Aláròye máa wí o.
Ayé ti bàjẹ́ o, Mufútàù ṣe kínní fọ́mọ tó bí nínú ara ẹ̀ títí tó fi ṣe é léṣe làkúrẹ́. Bóyá ẹ̀fún ni ká pe ọ̀rọ̀ ọkùnrin ẹni ọdún 35 kan tí wọ́n porúkọ rẹ̀ ní Mufútàù Taiwo ní àbí èèdì, kò sẹ́ni tó tí ì lè sọ, nítorí ìyàlẹ́nu ló ń jẹ́ fún ọ̀pọ̀ èèyàn pé báwo ni bàbá kan yóò ṣe ki ọmọdébìnrin tó bí nínú ara ẹ̀ mọ́lẹ̀ tó sì fipá ṣe kinní fún un títí tí abẹ́ ọmọdébìnrin náà fi fàya pẹ́rẹpẹ̀rẹ. Ìṣẹ̀lẹ̀ tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí ló wáyé nílé tí ọkùnrin tí wọ́n ló ń ta àgúnmu jẹ̀dí ọ̀hún gbé pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ rẹ̀ ní ojúlé 40 Ẹgbẹ́ Road, Ayédùn, èyí tó wà lágbègbè Adégbọlá nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, lọ́sàn-án ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2024 tá a wà yìí. Aláròye gbọ́ pé bó tilẹ̀ jẹ́ pé láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ níṣẹ̀lẹ̀ yìí ti wáyé, ó tó bí ọjọ́ 4 sígbà náà káwọn èèyàn tí wọ́n jọ ń gbélé tó gbọ́ nípa rẹ̀. Àwọn tó rí ọmọdébìnrin ẹni ọdún 8 péré tá a forúkọ bò láṣìírí ọ̀hún ṣàlàyé fún akọ̀ròyìn wa pé ṣàlàṣàlà lẹ̀jẹ̀ ń dà láti ojú ara ọmọ yìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Níbi tọ́rọ̀ náà burú dé, pampasì la gbọ́ pé wọ́n ń dè fún ọmọ náà nítorí ẹ̀jẹ̀ tó ń ya lára rẹ̀ bí ẹni tó ń ṣe nǹkan oṣù. Wọ́n kọ́kọ́ gbìyànjú láti gbé ọmọdébìnrin yìí lọ sílé ìwòsàn alábọ́dé kan tó wà ládùúgbò wọn fún ìtọ́jú, níbàámu pẹ̀lú àlàyé tí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ elétò ìlera ibẹ̀ ṣe fún wa. Ó ní àìrówó gba káàdì ìyẹn 500 náírà 500 naira péré tó yẹ kí wọ́n gbà láti forúkọ ọmọ náà sílẹ̀ ló mú kí wọ́n fọgbọ́n gbé e kúrò lọ́dọ̀ àwọn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn la gbọ́ pé wọ́n tún gbé e lọ sí ọsibítù àwọn ọlọ́pàá tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ nígbà tí wọ́n ṣàkíyèsí pé ọ̀rọ̀ àìlera ọmọdébìnrin náà ti fẹ́ yíwọ́, ṣùgbọ́n níṣe ni wọ́n tún sá kúrò níbẹ̀ nígbà tí àwọn dókítà tí wọ́n bá lẹ́nu iṣẹ́ ní wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn agbófinró létí kí wọ́n sì gba ìwé a ti gbọ́ nípa rẹ̀ wá láti ọ̀dọ̀ àwọn agbófinró. Nígbà tí yóò sì fi di òpin ọ̀sẹ̀ náà, ọ̀rọ̀ ọ̀hún kò ṣeé bò mọ́. Àwọn aráalé àtàwọn èèyàn àdúgbò ti gbọ́ nípa rẹ̀. Ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá náà ni yóò parí rẹ̀. Nínú àlàyé tí alábàágbélépọ̀ Mufútàù kan tó kọ̀ láti dárúkọ ara rẹ̀ ṣe fún wa nígbà tá a ṣàbẹ̀wò sílé ọ̀hún láìpẹ́ yìí, ó ní ṣe nílé àwọn dàbí ọjà lọ́jọ́ tí àwọn kọ́kọ́ gbọ́ nípa rẹ̀. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ló ní Mufútàù fi òru sá kúrò nílé tó sì sá lọ sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ lọ́ṣọ́gbó. Abilékọ ọ̀hún ní kò pẹ́ rárá lẹ́yìn èyí ló tún dọ́gbọ́n bá ìyàwó rẹ̀ tó jẹ́ ìyá ọmọ tó fipá bá lò pọ̀ sọ̀rọ̀ pé kí òun àti ọmọ náà tètè sá kúrò nílé kí wọ́n máa sá lọ sọ́ṣogbo. Èyí ni kò jẹ́ ká bá èyíkéyìí nínú àwọn tọkọtaya ọ̀hún nílé nígbà tàláròyé àti àgbà ajàfẹ́tọ̀ọ́ kan tó fìlú Ọ̀wẹ́nà ṣebùgbé, Ọ̀gbẹ́ni Akíntàn Akínṣọlá, kọ́kọ́ ṣe àbẹ̀wò sílé wọn lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Ọjọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kẹfà yìí làwọn ará àdúgbò tún rí Mufútàù àti ìyàwó rẹ̀ tí wọ́n tún kó ara wọn dé pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn kan tí wọ́n sì wọ́n wá láti Òṣogbo, bóyá nítorí ìbẹ̀rù pé wọ́n lè fẹ́ ṣe ìkọlù sí wọn, nítorí ìgbàgbọ́ ọ̀pọ̀ àwọn èèyàn ni pé òun àti ìyàwó rẹ̀ ni wọ́n jọ mọ̀ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, pẹ̀lú bí ìyá ọlọ́mọ méjì náà ṣe kọ̀ láti pariwo síta nígbà tó rí ipò tí ọmọ rẹ̀ wà. Ohun tá a gbọ́ ni pé bí wọ́n ti ń bọ̀ ni wọ́n mú ìwé àyẹ̀wò àwọn dókítà kan lọ́wọ́ nínú èyí tí wọ́n kọ sí pé digbí ni ìbálẹ̀ ọmọdébìnrin náà ṣì wà. Wọ́n ní àlàyé tí tọkọtaya náà ń ṣe fáwọn ará àdúgbò ni pé ọmọ kékeré kan tí wọ́n jọ wà ní kíláàsì ló fipá ṣe kinní fún ọmọ àwọn tí abẹ́ rẹ̀ fi ya. Ìpàdé mọ̀lẹ́bí yìí ni wọ́n ń ṣe lọ́wọ́ tí Ọ̀gbẹ́ni Akíntàn fi kó àwọn ọlọ́pàá tó ń gbógun ti ìjínigbé nípìnlẹ̀ Ondo dé, tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé Mufútàù lọ sí olú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo. Tẹ̀sán ọ̀hún ni wọ́n lọ́mọ ọdún 8 yìí ti padà jẹ́wọ́ pé Mufútàù tó jẹ́ bàbá tó bí òun lọ́mọ ló fipá bá òun sùn lẹ́yìn tí òun ti iléèwé dé lọ́jọ́ náà. Ààrẹ gbọ́ pé àwọn ọlọ́pàá ti padà gbé ọmọdébìnrin náà lọ sílé ìwòsàn mìíràn nílùú Àkúrẹ́ fún àyẹ̀wò tuntun, tí àbájáde àyẹ̀wò ọ̀hún sì fìdí rẹ̀ múlẹ̀ pé kò sóhun tó jọ ìbálẹ̀ mọ́ lábẹ́ rẹ̀.
Ìyá ọmọdébìnrin ọ̀hún, abilékọ Muftau, ṣàlàyé ní tẹ̀sán pé òun ò sí nílé lásìkò tí ìṣẹ̀lẹ̀ burúkú náà wáyé. Ó ní ṣe lòun délé lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí òun bá ọkọ òun àti ọmọ ọdún 8 náà tí ẹ̀jẹ̀ ń dà lára rẹ̀. Nínú ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Akíntàn bá wa sọ lásìkò tá a kàn sí i lórí aago, ó ní ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́ láti lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé dókítà tó fún wọn ní àyẹ̀wò àkọ́kọ́ tí wọ́n ní àwọn gbà wá láti Òṣogbo. Ọ̀gá àwọn ajàfẹ́tọ̀ọ́ ọ̀hún ní ó yẹ kí dókítà náà ti wá ṣàlàyé fún gbogbo ayé lórí ìwé àyẹ̀wò tó ṣe náà, nínú èyí tó ti ní ìbàlẹ̀ ṣì wà lábẹ́ ọmọdébìnrin tí bàbá rẹ̀ fipá bá sùn ọ̀hún. Nígbà tá a kàn sí abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo láti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, ó ní lóòótọ́ ni àwọn agbófinró fi páńpẹ́ òfin gbé Mufutau lórí ẹ̀sùn fífipá bá ọmọ inú ara rẹ̀ lò pọ̀. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2024 yìí ni wọ́n wọ́ afurasí ọ̀hún lọ sílé ẹjọ́ tó ń rí sọ́rọ̀ àwọn ọmọdé èyí tó wà nínú ọgbà Òkè Ẹ̀dà nílùú Àkúrẹ́, níbi tí wọ́n ti fẹ̀sùn kàn án pé ó fi tipátipá bá ọmọ bíbí inú ara rẹ̀ sùn, èyí tí agbèfọ́ba Martins Olówófẹ̀sọ ní ó tako abala 25 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2021. Olówófẹ̀sọ nínú ẹ̀bẹ̀ rẹ̀ ní òun fẹ́ kí wọ́n sì fi olùjẹ́jọ́ ọ̀hún pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí tílé-ẹjọ́ yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn. Agbẹjọ́rò olùjẹ́jọ́, amòfin G.O. Ọmọẹ̀dù ní tirẹ̀ bẹ̀bẹ̀ fún sísún ìgbẹ́jọ́ síwájú díẹ̀ kó lè ráàyè fèsì lórí ẹ̀bẹ̀ tí agbèfọ́ba fi síwájú ilé-ẹjọ́ gẹ́gẹ́ bí ìlànà òfin. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Ba Alfoul ní ilé-ẹjọ́ gíga nìkan ló lágbára lábẹ́ òfin láti gbọ́ irú ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́. Ó ní ẹ̀sùn náà le púpọ̀, bẹ́ẹ̀ ló kọjá ohun tí adájọ́ kóòtù májísrèètì lè gbọ́. Abilékọ Alfoul ní kí wọ́n sì dá Mufutau padà sí àtìmọ́lé àwọn ọlọ́pàá títí di ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù keje ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí, nítorí ọjọ́ náà lòun ṣẹ̀ṣẹ̀ lè sọ ìpinnu òun lẹ́yìn tí agbẹjọ́rò olùjẹ́jọ́ bá ti fèsì lórí ẹ̀sùn tí wọ́n fi kan oníbàárà rẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.